Suleiman Farouk kò lè pa Habibi, kò sì ní lè lérò láti pa Habibi.
Allah.
Àwọn kò lórí yẹn ọmọ tá a tọ́ tó yẹ ká máa fi ṣògo tó lẹ̀ ti ṣe wá lóore tá a ti lò ó láwọn àyè kan tó ti gbogbo wa ló ṣe gbogbo ẹ̀ àtún àtọ̀nù láti fi lè bá yí ẹ̀jẹ́ pé ó fẹ́ pa wá. Tani wà gbọ́ bẹ́nìkan fẹ́ pa wá, tínú rẹ̀ ó wà dùn sẹ́ni tó fẹ́ pa wá, tẹ́ni ò sì fẹ́ pa wá, tí ó sì lè pa wá. Ẹlẹ́yìn àtàrí ara wa dànù, ẹgbà mú fútí ẹmójú kúrò, ẹ lè bá yí ẹ̀ jẹ́, ẹ sì lè bá burújí rẹ̀ jẹ́. Òun náà sì ti sọ̀rọ̀, ó ní èmi àná ọba mi ló fi ń sọ́dọ̀ àga náà nù. Ẹ̀fẹ́ bá bí wà tí a bá fẹ́ bá ti já ní sí nígbà tó fẹ́ bá gbogbo lọrin já ní. Àlọ́ program kan nìbàdàn, ó ti ṣe díẹ̀. Àwọn ìyá wa máa tó gbé ọmọ ìyá rẹ̀ méjèèjì, wọ́n tó àga àtẹ̀mí àti Ọmọ ìyá mi wọ́n tó sẹ́fẹ́ ẹ̀ tó kù tira yín.
Àbíbí. Allahu Akbar.
Nígbà tí ọmọ ìyá mi dé síbi ṣọ́ẹ̀sì, torí pé ẹgbẹ́ ọmọ ìyá àwọn ni wọ́n tó àga àwọn tí ọ̀yàrí ọ̀yàrí ọ̀yàrí. Aráàsìkì wa, ara ọ̀ṣọ́ wa nínú Ìlọrin, nínú Markaz, òun ni mufti. Ewu mi ò kí ń ṣe ọ̀tá rẹ̀.
Àtúntún wíwá
yóò sì bínú pé Ọlọ́run ṣoore fún ẹ. Bí òun ò bá fẹ́ràn wa, àwa fẹ́ràn ẹ̀. Ọmọ ìyá wa ni, ọ̀rẹ́ wa ni, wọ́n bí wa pọ̀, wọ́n tọ́ wa pọ̀, á dàgbà pọ̀. Bẹ̀tí ká sọ pé nítumọ̀ kò ní rọrùn, tó ráwọ̀ sọ pé yóò nítumọ̀.
Allah.
Kẹ́ ẹ̀ sọ pé àkínsọmọ alájà dámọ̀ kò ní rọrùn, tó rà sọ pé yóò kí sọmọ alájà dámọ̀. Ìyẹn la fi sọ fún ọ̀rẹ́ wa o.
Hayyakumullah.
Wípé gbogbo àwọn tí Ọlọ́run ṣe pé ara tí ó máa jẹ́ pé ọlá rẹ̀ ni wọ́n ọ̀gbọ́sẹ́ kó yé wa o.
Hayyakumullah.
Ká sọ pé ọlá rẹ̀ ni wọ́n, kìí ṣe pẹ́rù rẹ̀ la pè wọ́n o.
Hayyakumullah.
Gbọ́ mi yé yébá ẹrù rẹ̀ ni lọ́ sọ pé èmi Olúwa yóò ìṣolúwa o, lórí sọ Ọlọ́run o, wọ́n kọ́ ló dá wọn o, ṣùgbọ́n ara ọlá rẹ̀ ni wọ́n. Ìtumọ̀ yẹn ní pé tí wọ́n bá jẹ́ ọlá rẹ̀, ìwọ náà jẹ́ ọlá wọn. Ìyẹn nìtumọ̀ ọlá yìí ọlá mi. Àwọn tó fẹ́ ta dànù yìí, pàápàá jùlọ ipé wọn náà farabalẹ̀ kò fi èdè mú wọ́n ní ta bá dẹjú àrímú àrímú kó kà sí pé ògo kan nìyẹn nú àwọn ògo táwọn kan sọ pé káwọn tẹ̀ nílà wá ògo yẹn.
Allah.
Tọ́wọ́ wá rí pé ògo ni, ajá sí pé ò lójú ta òkun lójú nú.
Allahu Akbar.
Pé ìfẹ́ inú àti kìíta ó ti pa láákàyè rẹ̀, ó pa mímọ̀ rẹ̀, ó pa jọmọlúwàbí rẹ̀, ó pa bíbí rẹ̀.
Allahu Akbar.
Sọ ìgbọ́nà má ti wá ní kó dáa, ò lè pa, ò lè bàjẹ́, torí wọ́n kọ́ ló dá yé, wọ́n náà báyé ní ó dẹ̀ kú láyé.
Allahu Akbar.
Ọ̀tà wá jẹ́ Markazi, káwá máa sọ pé lágbàjẹ́ ṣe Markazi, tí a mọ̀ pé àbùsí la ṣe.
Allahu Akbar.
Tí àbùsí ní pé ẹni tẹ́ ń gbé ṣe Markazi yẹn o, Markazi ni bẹ̀tí nítorí wípé ẹfẹ́ ṣàbùsí ẹni kìí ṣe Markazi. Tábà mítìn alámítìn ọfẹ́ sọdún 100 ọdún tí ṣẹ́ka alámọ̀ ti dáyé àti bíbí àti gbogbo ẹ̀, wọ́n sì pọ̀ pé 100 ọdún gbogbo eléyìí náà àgbékalẹ̀ náà ni pé kí la máa ṣe táfi kó èèyàn jọ, àwọn èèyàn sì gbà. Ọ̀dà tó bá jẹ́ ìlú náà ni àdúró fún àtakò, àdúró fún tẹ̀lé yín lórí tẹ́fẹ́ sí yẹn. Àwa wa mítìnì, àwa dáwó wọ́n gbowó. Àwọn ọ̀dà ẹ̀jẹ̀ káà náà bá sí wọn ní ara ní ẹ̀wọ̀n pé ìwà ọ̀dájú náà ṣe yìí ò dáa.
Allahu Akbar.
Wọ́n ti bí wa pọ̀, arzikí Ọlọ́run ọba ni wá fún yín, ilẹ̀ yìí náà fáwa náà.
Allahu Akbar.
Bẹ̀tíká sọ pé nítumọ̀ kò ní rọrùn, tó ráwọ̀ sọ pé yóò nítumọ̀.
Allah.
Kẹ́ẹ̀sọ pé àkínsọmọ alájà dámọ̀ kò ní rọrùn, tó rà sọ pé yóò kí sọmọ alájà dámọ̀. Kẹ́ẹ̀sọ pé ìsọmọ Markaz kò ní rọrùn, tó rà sọ pé yóò sọmọ Markaz. Áyà nìyí, àràyítún máa ń zálà Allahu lakum
min rizqin
faja'altum
minhu
faja'altum minhu
haraman wa
Ẹ wá sọ di pé mi ò èèwọ̀ ní kí n kí lágbájá.
Wọ́n kírètì kíkí ọmọ ìyá rẹ̀ tẹ́sì sọ pé àlẹ́mì sọ pé ẹ gbọ́dọ̀ yẹra yín lórí kọjá ọjọ́ mẹ́ta pé inú bí ẹ lóòótọ́ àmọ̀ pé ẹ̀dẹ́ èèyàn nìyẹn lè bínú. Wọ́n wá náwọ́ sí ẹ ọ̀ká ọkọ̀ àwọn pé àbíbí ẹgbàá gbogbo àwọn ìjọba sọ pé gbàá.
Allah.
Àwọn èèyàn tó jẹ́ ká sára kò ní pé tá a bá fi Markaz sílẹ̀ gẹ́gẹ́ bí orísun wa pé ilé kí o bàbá wa ni tó sì kọ́kọ́ wa síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó máa kọ̀ǹtrólù bẹ̀ pẹ̀lú àwọn tí ó máa ṣe bẹ̀. Kò sí ẹni fún tẹnìkan o, àwọn tó dájọ́ kó jẹ́ tẹnìkan wọ́n dájọ́ àbòsí fàmálà kún.
كيف تأكلون؟
So gbogbo ń tà fi sábẹ́ mọ́ra wọn sàkámàjẹ yẹn ó yàwó yẹn lẹ́yìn tó ní kálàfẹ́ ò lè wà àwa ni pé ok bí òun ò bá fẹ́ràn wa àwa fẹ́ràn yìí, ọmọ ìyá wa ni, ọ̀rẹ́ wa ni, wọ́n bí wa pọ̀, wọ́n tó wa pọ̀, á dàgbà pọ̀. Àlàfo yìí ó ṣe àlàfo tó lè sọ pé mo fún lóúnjẹ, mo ráṣọ fún láàrin èmi àti áhùnmi àti Habibi.
Hayyakum Allah.
Àjìjọ jókòó kíláàsì, àjìjọ kéwú, àjìjọ gbélé. Níjọ́ tí Habibi ó ṣèyàwó, èmi ní ẹnì kejì.
Allahu Akbar. Best man.
Èmi ní ẹnì kejì, pé àtàlẹ́ ẹnì kejì rẹ̀, èmi ní ẹnì kejì. Sọ wọ́n ti rí pé ó yàtọ̀ sí àlàfo tó wà láàrin irú wa pẹ̀lú àwọn àbúrò wa tó yẹ pé àlékọ́dún 10.
Allahu Akbar.
Àbá àbúrò wa táwa kan kéwú, èmi ò kọ́ kéwú, àjùjọ kọ́ kéwú ni. Kọ́lá ìjọ máa jẹ́ ẹ̀bùn pé Ọlọ́run bọ́lá gbájá o, bí ó ṣe gun Àbíbí ní khatu, mashallah, alhamdulillah, Ọlọ́run fún Àbíbí sọ̀rọ̀ ẹ̀mí, Ọlọ́run fún ní khatu tó fáìn, Ọlọ́run fún afẹ́mi náà ní khatu tó fáìn tó tún yàtọ̀ sí ti tiẹ̀ tọ́lọ́run fi sọlá tẹ́lẹ̀ tó wá dìvẹ́lọ́pọ̀ ẹ̀ pé mo tún wá ní alẹ́ khatu tàwùbáyé tí ìbá kọ́ kalẹ̀ ọ̀rẹ́ mi ó ṣẹ̀ṣẹ̀ kọ́ ni níyà júwe fún pé kẹta àkọ́
Yani hayyakum Allah. Allahu Akbar. Náà kọ́ ni yóò.
So àwọn wá sì wọ̀wé nígbà tí kọ̀ǹpútà tí ò ti gbajúmọ̀, à ń fọwọ́ kọ tíra fi tẹ́ ní káyé sí nǹkan.
Allahu Akbar.
Táwọn tó kà tẹ̀wọ́dé ìlàdà kátù mi mọ́ fi kọ́ mọ́ rẹ̀ tí ọwọ́ ẹnì kankan.
Ọwọ́ ni Nafahatu Ramadaniya.
Tẹ̀kírẹ́bù sarf al-af'al tọ́bá tó wúlá kátù mi mo fi kọ́. Tí ìrẹ́ntì ọwọ́ ẹnì kankan mi ò yá tẹ́ ẹnì kankan mi ò yá lókèrè mi ò yá tòsí.
Allahu Akbar.
Àwọn àtàtìrẹ̀ méjì mẹ́ta mẹ́rin márùn-ún bẹ́ẹ̀ tó yẹ pé àwọn náà tún wá ń fi jẹun kátù tọ́lọ̀ ń bùn wá yẹn tí ìṣe bá kọ́ lọ́dọ̀ títí ẹ àtún wá ń fi yàn pa àwọn èèyàn ń gbé wá pé bá mi kọ́ àìmọye ṣàádà, àìmọye program, àìmọye invitation tàfi ọwọ́ wa kọ́.
Nafahatu Ramadaniya. Allahu Akbar.
Ìjẹ́ ká gbà wípé ara ọlá wa nìwọ, ara ọlá rẹ̀ là wà náà.
لا حياكم الله.
Ká bá ti gbà pé ọlá ni kúlíbì fọ́lì láì wábìrá.
وبرحمته فبذلك فليفرحوا خير مما يجمعون.
Àwọn ò kí ń ṣe ọ̀tá rẹ̀ o, èmi mi ò kí ń ṣe ọ̀tá rẹ̀.
Àtúntún wí báyìí.
Èmi ò sì bínú pé Ọlọ́run ṣoore fún ẹ, bẹ̀ ṣé wọ́n gbà pé Ọlọ́run ṣoore fún èmi náà?
Allahu Akbar.
Àbọ̀ gbà pé ìwọ nìkan lọ́lọ́run ṣoore fún, Ọlọ́run ṣe fẹ́ lómi, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Igbó kéré jù nínú àwọn ẹ̀dá ẹ̀ ó ṣoore fún tẹ́ẹ̀dá kankan ò lè ṣe. Ó yẹ kí wàá náà ní ìtìrà pẹ̀lú oore tọ́lọ́run ṣe fún ọmọlàkejì rẹ̀. Má rò pé tó bá rò pé nínú ọmọ bàbá yín ìwọ nìkan ló fẹ́ jólógo, ọ̀hún máa wọ̀ ẹ́ tábà kó bùkátà pa ẹ́.
Allahu Akbar.
Ó lè ṣe bí Ọlọ́run pé afẹ́ jẹun wàlábá, afẹ́ mu wàlábá, afẹ́ tọ́ wàlábá, afẹ́ ra abẹ́ rú abẹ́ ìwọ̀n. Ó lẹ́tọ̀ọ́ ẹ̀, ó sì lè ṣe é. Tọba lọ fẹ́lẹ̀ tábà bẹ̀rẹ̀ sí ṣe ọ̀pàdà kanra.
Allahu Akbar.
Ó yẹ kó o pa àwọn èèyàn sókè, kó gbà pé Ọlọ́run ó ṣèkẹ́ àwọn èèyàn, ó ṣàánú àwọn èèyàn, bọ́lọ́run ṣe ṣàánú wọn náà.
Bùkátà wá.
So àwọn nǹkan tí a fẹ́ sọ di ìwọ̀ pé lágbájá mi ò ní kí mọ́, mi ò ní bá ṣe tí lọ́jọ́ gbé ìdàlù kí á mọ̀, ẹ má jẹ́ ó súnmọ́ mi o, ẹ má jẹ́ ó wọlé o. Ah,
فجعلتم منه حراما وحلالا.
ẹ sọ ọba Amẹ́ríkà di àwọn nǹkan ẹ̀tọ́ àwọn nǹkan.
Allahu Akbar.
Kò yẹ kó ní bẹ́ẹ̀. Sọ́nà ló sọ bẹ́ẹ̀ fún yín, ṣíṣẹ́ àdámà ló sọ bẹ́ẹ̀ fún yín. Kódà ẹni tí a sọ pé òun ló fi yín ṣe mùdírù kìí yá ọba lọ nínú ọba lọ́nà sọ pé àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n gbọ́dọ̀ wọlé, wọ́n gbọ́dọ̀ kírun, wọ́n gbọ́dọ̀ ṣe tafsir.
Allahu Akbar.
Ìwọ ló sọ di pé
حراما
wà àwọn eléyìí èyí tó náwó pé ẹ ṣe mistake wípé ẹni káwọn ọmọ ìyá yín gbà tẹ́ ẹgbà nínú àìlera, Ọ̀rọ̀ ṣe létò pé àtọmọ kéwú àtọmọ bíbí ẹ wá jókòó tẹ̀fsíìrì àfà àti bàbá wọn. Ẹ má pẹ́ sọ bá ní sí o.
Allah.
A sì gbà bẹ́ẹ̀ pé tán bẹ́ẹ̀ bá pè wá ìbítọ́nà bá ní ká ṣe àwọn èèyàn pè wá káàkiri, alhamdulillah.
Alhamdulillah.
So Alkaidi Abdullahi ó wá ṣe wá sí tafsir, Haji Bashir ó wá ṣe tafsir, Alhaji Juma ó wá ṣe tafsir, Àfáà Yusuf ó wá ṣe tafsir, Sufyan, àwọn èèyàn sì gbádùn ká àwọn mádámà náà ni.
Juma. Allahu akbar.
Àpàmọ́là fún kí fata.
Kayfa tahkumun.
Ó wá dọdún ẹlẹ́ẹ̀kejì, àbíbí wá sọ wípé àwọn dá àwọn ará àtàwọ̀, àwọn ọmọ ìyá ẹ̀ ló pè lára àtàwọ̀.
Allahu akbar.
Gbé lẹ́sìn àwọn dá àwọn ará àtàwọ̀, wọ́n wá fèè. Subhanallah, ó bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run náà.
Allahu akbar. Allahu akbar.
Àwọn ọmọ ìyá ẹ̀ tán jọ bí wọn tó bá dìnnà èmi tó dìnnà Abdullahi pa àwọn yẹn lára àtà.
Allah.
Àwọn tó wọ́n ń ṣe alágbàsùn kò sẹ́ni tó lè sọ wú àti àmúsátù àti lálà àti bídímẹ̀sì, kò sẹ́ni tó lè sọ nípa àrùn la àwọn ọmọ ìyá yìí àwọn ilé yìí.
Ìṣàràta.
Àwọn ìsàrà kan àwọn táwà tún tọ́jọ́ pé òlúmù yìí wọ́n ti jáde.
Bẹ́ẹ̀ni.
Sufyan ibi ló ti jáde kó tó lọ yunifásitì, Yusuf ibi ló ti jáde, òlúmù ló tún wì láti jáde, wọ́n dẹ̀ sórí ilé. Ó ti dìnáì wọn tẹ́lẹ̀ pé wọ́n ṣe ọmọ Markaz, ọmọ òlúmù ni wọ́n.
Alhamdulillah. Ọmọ sọ́wọ́lẹ̀ ni wọ́n.
Alhamdulillah. Nígbà tí a fẹ́ lò wọ́n against tẹ́fẹ́ ṣàbò sí ẹgbà wọn, ẹ̀yìn kọ́lẹ̀ tó wọn ké òlúmù ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn sọ wà ní àwọn èèyàn rẹ̀ tí wọ́n dìnáì wọn nígbà tí ẹ wà nínú condition pé gbogbo ayé ń ṣàdúrà kọ́lọ̀ fún yín lálàáfíà, kàkà kékú má jẹ sèse àfi ṣàwádànù pé tí wò bá ti ní ṣe tafsir, ọmọ àpá rẹ̀ kò ní ṣe ṣe bẹ́ẹ̀ mi àti ẹni wọ́n pín fún tẹ́lẹ̀.
Allahu akbar.
Ọwọ́ sọ pé o lè mi ò lè ó fi bẹ̀lẹ́ anódà akọ lẹ́tà lẹ́ẹ̀mẹ́ta à ń bọ̀ wá o, ọwọ́ àtúnlọ̀ sọ̀tọ̀ ọlọ́pàá kan lè mú àká má bàa ṣe fájà àlítúmínú àràmọ́.
Wa halala.
Ó ṣe ní halalu fúnra rẹ̀, ó ṣe ní haramu fọmọ ìyá rẹ̀.
Qul Allahu adhina lakum am ala Allahi.
Gbogbo ara fẹ́ràn Sheikh Adam nítòtítọ́, ó yẹ ká bá arákùnrin wa yìí sọ̀rọ̀ ibi ó lè tiẹ̀, ọlá tiẹ̀ kò tí tẹ́nìkan lọ́wọ́, tẹ́nìkan ò sì lè dí tiẹ̀ náà lọ́wọ́.
Habibi. Allahu akbar.
Gbogbo yín ògo bàbá yín, gbogbo yín ògo Islam, gbogbo yín ògo Ànábì, ògo yín ògo àná.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Bó ṣe kó rí nìyẹn. Gbogbo àwọn tí Ọlọ́run fi ṣe ọmọ ìyá rẹ̀, gbà wọ́n lọ́mọ ìyá, àárín ọmọ ní ẹ́, àárín làwa náà bẹ́ẹ̀ àárín wájú ni.
Hayyakumullah.
Alhamdulillah, kìí ṣe àárín wájú ni, kìí ṣe àwa la pínlẹ̀ ọmọ Ádámà.
Àárín wájú ni.
Ádámà ti bákọ, ó ti bí àwọn, kó tó bí wọ, kó tó bí èmi, kí lẹ̀ fọwọ́ bò fún?
Allahu akbar.
Ipò tí wọ́n ń dù àti táwọn èèyàn ń pàrẹ ẹ̀ka ẹni àkọ́bí ò ní burújí, ẹ̀ fún burújí ni, ẹ̀pá burújí ẹ̀mọ́ rẹ̀ ni. Àkọ́bí ọkùnrin ní burújí, àkọ́bí obìnrin ní burújí, ẹ̀yìn nìkan lẹ́wà ní burújí. Ókè bàbá aṣẹ́kádà máa sọ pé má ṣáájú mi là ń gbọ́, èwo tó ní má tẹ̀lé mi.
Allah.
Ẹ̀yin ṣe má ṣáájú mi ò ní wọ́n yá kan sọ, ó tó wáyé pé má tẹ̀lé mi. Tọ́ ọ̀là tó bá jẹ́ pé ọ̀rọ̀ olóògùn tàwọn ìyá wa náà lẹ́sìn kọ̀ntínú, àwọn tí wọ́n bá ìyá wa lé kọ́,
Allahu akbar.
àwọn tí wọ́n tá àsọ́kà sọgbà náà ń bá jù ní àwọn tí wọ́n bá wa dù, tí wọ́n pè wá lọ́lọ́run, tán pè wá ń bàbá, tán pè wá ń dàrẹ́tọ̀, kí la ṣe fún wọn?
Allahu akbar.
Ṣe kéwù là sọ pé àwùláyò mọ̀ ni, àbíwò lá sọ pé kò mọ̀, àbọ́jú orí lá sọ pé kò ní, tí ó fi wá já sí pé àwọn àmà waste time àwọn èèyàn lórí tafsir, táà máa sọ̀tàn yẹn ní bú àti jàpá, táwọn máa wù ká ẹ̀ṣẹ́ ìṣòwò lówó báyìí ó dáa.
Allahu akbar.
Ẹ pa àwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, tẹ́ fẹ́ràn ó dáa kẹ́ fẹ́ràn ẹ fẹ́ràn tẹ̀bítẹ̀bí taratara, àbínú ẹ̀ o, kò sẹ́ni tó sí ọ̀kẹ́ta òun ló bínú, a sì kéte ẹ̀ torí pé Ọlọ́run ṣe fún kálukú, ẹ̀yin náà sì mọ̀. Alhamdulillah. Ó yí ẹ̀yin nítọ́lọ́run ṣe fún wa, alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Gbogbo ayé sì rí ọkọ̀dá kọ́ta ẹ̀wọ̀n bá wá nígbà kankan, èyí tọ́lọ́run ṣe yìí náà ó ti kọjá pé àjànàkú ó kọjá àwọn orí tá a bá rí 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 rí.
Ó kọjá mọ́ ní nǹkan fìrí. Alhamdulillah. Allahu akbar. Alhamdulillah.
Ẹlòmí bẹ̀lọ́run pé kó jẹ́ ìlànà àbí ìlàwà tọ́lọ́run ṣe fún wa ìkọ́lọ́run ṣe fún òun títò òun.
Allah.
Aráàsìkì wa, ara ọ̀ṣọ́ wa nínú ìlú Ìlọrin, nínú Markaz, òun ni Mufti Sheikh Suleiman Faruk Oníkíjìpá.
أدام الله حياته.
Ẹbá ní ẹbí yí, ẹbí wa ẹ̀sìn ni, ẹbí wa àfáà ni. Ẹ̀gbọ́n bí yé.
حياكم الله.
Ẹ̀rí ó dáadáa bá ní kìí ṣẹbí ṣe ẹ̀ṣọ́ ọmọ mùsùlùmí kan náà. Àbí ẹ̀dọ́wẹ́ ṣe ó dá kìí ṣẹbí iṣẹ́ ìjọ ṣàfà. Ẹbá àfáà ní àfáà lẹ́yìn náà. Kò ṣeé ṣe ká ní ara ìwò ìṣàfà wà láfà. Ó sì ti pàtàkì fún yín pé ẹ bá sọ pé bàbá òun olówó, bàbá àwọn olówó ni ṣùgbọ́n owó plus àfà, àfà plus owó.
Allahu akbar.
Tí ò yé yín tàbá pa fún yín yóò lè yé yín pé ẹ mẹ́fò, ẹ̀rọ nǹkan jìdù, ẹ̀rọ jinlẹ̀, ẹ̀rẹ̀ tó orí kéta àti bínú ó fọ́jú náà àti ta.
Allahu akbar.
Kò dá àfà, gbogbo àwọn ọmọ rẹ̀ ó kó wọn sílé kéwú látọ̀dí àbúrì lọ.
Allahu akbar.
Ìjẹ́ kí wọ́n lọ léèwé náà ṣe máa kọ́kọ́ mọ́ lọ léèwé tó kán lọ di lọ́yà, kán lọ di ìjìníà. Bàbá Oníkìjìpá sí bẹ́ẹ̀.
Allahu akbar.
Tí wọ́n tí wọ́n ṣe kí Ádámù ni táà mọ̀ wọ́n ta gbí pẹ̀lú wọn nílọrin, táà sì mọ́ húrùmọ̀ tí ṣékù fún wọn àti húrùmọ̀ tí wọ́n fún ṣékù Ádámù.
Radiyallahu ta'ala anhuma.
Táà sì mọ́ iye oore àti àǹfààní tó ti sàkáàní wọn bọ́ sọ́dọ̀ ṣékù Ádámù tó padà wá di ọlá àtọ́lá lé ní.
Allahu akbar.
Tábàmáka ení èjì ẹ̀ta àáka ilẹ̀ òkun tó ẹ pé tọ́rà fún wọn ní láti wá markaz, láti jókòó markaz.
Allahu akbar.
Ẹ̀yin wà fẹ́ sọ gbogbo yẹn dé wọ̀ nítorí inú bí àti kéta.
Subhanallah.
Táwọn ṣe àtàmàtàmù ọdún mẹ́rin náà nábì lọ láyé.
Sallallahu alaihi wa sallam.
Ọlọ́pàá wà láyé àjù bẹ́ẹ̀ lọ, ọlọ́pàá dá tún lè jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹnìkan ẹ̀ lè wà rò pé ẹnìkan ló pa àwọn àbẹ́nìkan ló fẹ́ pa àwọn. Àwọn tí ò lè pa ọ́n gbà tó kéré tó ní kankan tó ní ìjọta yóò mẹ́ wọ́n lè pa ẹ́ nìsín yìí.
Allahu akbar.
Wọ́n tó bẹ́ẹ̀. Ẹ̀ka ẹbí ni wá o, ẹ̀yin ẹ̀tú bẹ́ẹ̀ bá túnṣẹ́ bí ẹ̀jẹ̀, àwọn tá jẹ́ bí ẹ̀jẹ̀ ló ta ní ìwádànù yìí o, àbí ọmọ ìyá mi, àwọn tá jẹ́ bí ẹ̀jẹ̀ tábà ní mú àbúrò rẹ wá, ó lè tọ́ka wa.
Allahu akbar.
Ó fẹ́ gbé wa kúrò lábúrò kí wọ́n wá sọ́ra àdẹ́bí kó wọ́n ní bàbá wa, ó sì ṣe bàbá.
Allahu akbar.
Àtẹ̀kùnù bí annaka sayyidi máa annaka dawman hasidi kàlá lásà sayyidi hatta takuna tahiyyati unwana halaka sayyidi.
Allahu akbar.
Kẹ́jọ wá wá kí n kí ọ, kó wá ní wá kó kí mi, kí ní gbogbo ayé ó máa dùn. Bí irú dọ́ta lọ sí mítìn, ẹnìkan ló dìde lẹ́gbẹ̀ẹ́ àbíbí. Pé àbáṣọ máa ní ọya ọjọ́kù inú ọ̀rẹ́dẹ̀ ìdùn wọ́n ya fọ́tò, inú sì ń bí àbíbí.
Allahu akbar.
Sọ̀tàbá rí pé kò lálàáfíà pẹ̀lú pé ká máa bẹ pẹ̀lú ẹ̀, àwọn wá sọ pé ẹ jẹ́ ká lò hikma ọ̀jọ̀gbọ́n kan tó ní wọ́n kúnlẹ̀ mọ́ra wá pé àníyá kó dá fún ẹnìkan.
Allah.
Ẹ gbà fọ́lọ́run lára àwọn tọ́lọ́run dá yín papọ̀ pé arísìkí yín kan náà ni o.
Wa man
Arísìkí tá a lè rí láàrin ara wa níbi àjọṣepọ̀ a lè rí lára ẹni tí ò sára wa.
Allahu akbar.
Ṣé Màsíhì Nàṣúrà ní ó fẹ́ wá mọ́sálásí ni? Àbítábátájà máa gba àwọn owó wa kó wá fún yín. Sàlàkàtù náà ṣe láàrin ara wa pé ká ríra wa káàpọ̀ kádà kéèkéé òun yóò ní tí ó ṣe nǹkan tọ́nà sọ pé mí rísíkì ẹmẹ́jà àtàrí ara wa dànù. Ẹgbà mú fún tí ẹmójú kúrò, ẹ lè bá yí ẹ̀ jẹ́, ẹ sì lè bá burújí rẹ̀ jẹ́. Òun náà sì ti sọ̀rọ̀, ó ní èmi àná bá ọba mi ló fi ń sọ́dọ̀ àga náà nù. Ẹ̀fẹ́ bá bí wà tí a bá fẹ́ bá ti dá ní sí bí wà tó fẹ́ bá gbogbo lọrin já ní.
Allahu Akbar.
Wọ́n bá iléeṣẹ́ bá ṣe Àlímì já.
Allahu Akbar.
Ṣe àpé ó kàn kóró dáadáa o, ipe àwọn èèyàn ti gbà fún Ọlọ́run rẹ̀ sí kọjá fẹ́ ẹ̀fílẹ̀ bẹ́ẹ̀ bá kò sí bí yín lọ́wọ́ ìṣe tí ẹ̀ ìyẹn ṣe tí kìí ṣe pé ọfẹ́ bá àdó àga tẹ̀fsírì àbúfẹ́ bá àdó nígbà ló ti nígbà rí tí ẹ̀ ó ti ní tẹ̀fsírì tí ẹ̀ ayé tí ń tẹ́ ti gbọ́ ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ afá
Wa man yurdi yudillahu
ẹni wọ́n lọ́wọ́ fẹ́ sọ nù.
Yaj'al sadrahu dayiqan haraja.
Ọkùnrin rẹ̀ ó fún ìdààmú bá ẹ̀yà àsìkò bí àkó túká yóò fún púpọ̀ lórí pé ó ti rí ẹni tí ò fẹ́ gbó, ẹni tí ò fẹ́ rí, ẹni tó sọjá àrámọ́. Èèwọ̀ ní kí n lágbájá, èèwọ̀ ní kí n bọ́ lágbájá bá, èèwọ̀ ní kí n jòkó. Alọ́ prógámù kan ní Ìbàdàn, ó ti ṣe díẹ̀.
Àwọn ìyá wa má tó gbé ọmọ ìyá rẹ̀ méjèèjì, wọ́n tó àga tèmi àti Ọmọ ìyá mi wọ́n tó sẹ́pẹ́ ẹ̀tọ́kù tira yín.
Àbíbí. Allahu Akbar.
Nígbà tí ọmọ ìyá mi dé sí BCOS, torí pé ẹgbẹ́ ọmọ ìyá òun ni wọ́n tó àga òun sí, ó yarí, ó yarí, ó yarí pé wọ́n ní afẹ́ ìjòkó ní ara, ó wá dúró.
Ojú tọ́. Bí a tọ́ lé.
Àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ọ̀dà ayẹ̀lẹ̀ dúró báyìí ní ipò ọlá tọ́lọ́run dá yín àti bíbí. Wọ́n wá tún lọ gbé àga wá fún kó lè jòkó ní BCOS. Àwọn kéèkéé wà mẹ́, adíyá wà mẹ́, níbi òkú bàbá wa akàngbé àbíyàwó ìyàwó níjọ́ náà lásìkò wà ń bẹ́, Muyideen wà ń bẹ́, ìwọ̀n àwọn èèyàn rárá wọ́n wá dúró, wọ́n á tún lọ gbé àbúrẹ́ tàwa. Ọlọ́run ti ṣàpọ́nlé wa tó.
Allahu Akbar.
Ọmọ ìyá mi ó wá ojú kókó kókó, ó bínú kókó ńgbà.
Yaj'al sadrahu
Iṣẹ́ tí kí ó fẹ́ ṣe lára wa, tí èèyàn bá kàwé tó pọ̀, tó bá kà kí ó tó pọ̀, tó bá jẹ́ ọ̀sán, ó fẹ́ regulate pé bóòlù ẹ̀fẹ́ control bínú rẹ̀.
Allahu Akbar.
Tó bá bínú, tó fi lè regulate ara rẹ̀ pé ẹ má jẹ́ ń bínú kọjá yẹn, kọjá yìí, ẹ má jẹ́ ń bínú kọjá yẹn, ẹ jẹ́ kí n ṣe sùúrù, tó ṣe káyà sùúrù. Nígbà tó ṣe ọba kú, wọ́n rọ ọmọ ìyá mi, wọ́n rọ̀ tí torí pé gbogbo òde ó ti gbà pé òun gbọ́dọ̀ sọ̀rọ̀, gbogbo òde ẹnìkan kò gbọ́dọ̀ sọ̀rọ̀, ààbò nìkan.
Allahu Akbar.
Ayé ò sì rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Alkaunu laysa liwahidi hatta ilahi alwahidi. Sọ̀rọ̀sọ̀rọ̀ kan ló sọ bẹ́ẹ̀, ayé ìṣẹ̀tẹ̀ nìkan. Àjànàkú tó ní gbógun ò lè dá gbogbo ó jìjọ kàn wá. Ẹ jẹ́ ká ronú lórí ayé àtọ́lọ̀ ń sọ yìí pé ma anzala Allahu lakum min faja'altum
Rizqin min
wá ní ṣe
Qul Allahu adina lakum.
wí fún wọn yìí pé Sọ́nà ló sọ bẹ́ẹ̀ fún yín?
Allah.
Sánàbí ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé sọ́wọ́ Ádámọ̀ ló sọ bẹ́ẹ̀ fún yín?
Am ala Allahi taftarun.
Abẹ́ ń kúrọ́ ọmọ náà, abẹ́ ń kúrọ́ ọmọ ní abẹ́ ń kúrọ́ ọmọ bá, abẹ́ ń kúrọ́ ọmọ ṣéwù.
Sallallahu alaihi wasallam.
Ẹ má kúrọ́, ẹ má ṣàbòsí. Ẹ jẹ́ ká kóra mọ́ra wa pé gbogbo wa náà là ń dàgbà yìí, àmọ̀gbàtà kú.
Allah.
Ṣé ọ̀tẹ̀ yìí náà láti kalẹ̀ fáwọn ọmọ tọ́tẹ̀ yóò kọ̀ntínú?
Ṣọ́tẹ̀ láfílẹ̀ fáwọn ọmọ.
Kò yẹ kó níbẹ̀.
Allahu Akbar.
Ẹ má sọ di egbìn ọ̀tẹ̀ bá ti ń pa kan nìkan tún rú.
Kan rú.
A ti kúrò nínú ogun àwọn ará Ìwó, àwọn ará Ìbàdàn, a tún wá sọ̀kalẹ̀ sógun àwọn ará wa. Ọ̀tọ̀ la fa ọ̀rọ̀ ẹ bàbá má di bàbá níwò ta. Bá ṣe ń fẹnu sátà àwọn èèyàn yẹn, ẹ sílẹ̀kùn káwọn èèyàn máa fẹnu sátà àwọn ìpìlẹ̀ títí wa náà.
Allah.
Tábà wá fẹnu sátà àwọn ìpìlẹ̀ wọn, ara owó kọ́
Ànígbà.
àtúwọ́n kò lórí yẹn ọmọ tá a tọ́ tó yẹ ká máa fi ṣògo tó lẹ̀ ti ṣe wá lóore, tá a ti lò ó láwọn àyè kan tó ti gbogbo wa ló ṣe gbogbo ẹ̀, àtúwọ́n tọ̀nù láti fi lè bá yí ẹ̀ jẹ́ pé ó fẹ́ pa wá. Ta ní wà gbọ́ pé nìkan fẹ́ pa wá, tínú rẹ̀ ó wà dùn sẹ́ni tó fẹ́ pa wá, tẹ́ni ò sì fẹ́ pa wá, tí ó sì lè pa wá.
Allahu Akbar. Allahu Akbar.
Suleiman Farouk kò lè pa Habibi, kò sì ní lè lérò láti pa Habibi.
Allah.
Torí pé ọ̀rọ̀ ṣẹbí ìgbà kan ní ìgbómúfìrí wà tó nà tí rẹ̀ ẹgbẹ́ tọ́ ọlọ́mú mi, mo ti bàyánà báyìí, mo ti di nǹkan gbogbo ń tẹ̀ sí tẹ́lẹ̀, Ọlọ́run lójú sí i. A sì tún ká ọmọ lẹ́nu, ká ọmọ lẹ́nu, ó withdraw. Àwọn àgbàlagbà wá pèpè pé gbogbo ohun tó lè ń kó dalé ni ọlá ṣé wàá dámà náà ni ó yàtọ̀ fẹ́ ni tí wọ́n fi ṣe mùdírù lórí àga ṣe káàdà, máa bá wọn, máa tẹ̀lé wọn káàkiri, máa bá wọn kó àtà, ó sì tẹ̀. Tí ò bá tẹ̀, àmọ́ bó ṣe dèèyàn, àmọ́ bó ṣe lógo. Ẹ ti wá sáré kó bàjẹ́, ẹ ti fail. Bẹ́ẹ̀ ṣe fail lánàá yẹn náà, tàbá tún sáré kó bàjẹ́ náà, ẹ tún fail, ẹ máa fail títí dálì kí á mọ̀ ní.
Allahu Akbar.
So kò nídìí, ẹ jẹ́ kí á gbà wípé àti Sheikh Moshood Àti Sheikh Abuham àti Ìlọrin àti Ìwó àti Ìbàdàn àti Sọ́lọ̀, gbogbo ẹ̀ àsìkí Ọlọ́run tọ́lọ̀ ń ṣe fún wa.
فجعلت منه حراما وحلالا.
Wípé àwọn kan nìkan wọlé, káàkan máa wọlé, ká máa wọlé, tẹ́wà dá wàhálà lẹ̀, tẹ́tì lọ ní àwọn tọ́jú, tẹ́tì máa kúrọ́ pé àwọn èèyàn wá dá márkàsì rú ní o, wọ́n kógun wá o, tí wọ́n sì kógun wá, ẹ̀yin náà ní ẹ̀yin náà lè dá ogun wàhálà yẹn lẹ̀. Ẹ̀yin lẹ sílẹ̀kùn fún àwọn alágbẹnusọ bú tójú wọn ò tánà. Ìmọ̀ àwọn pàtàkì nísìnyí tán sọ gbogbo bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ ẹ̀tì ìgbà mùnáfìkì àwọn alátẹnujẹ.
Allahu Akbar.
Àṣírí ọ̀rọ̀ tí wá tún wọ́n tún máa pọ́, wọ́n tún máa ṣépè lórí irọ́. Yẹ̀yẹ́ Fúlàní dé ẹgbẹ́ ó pé Sheikh Suleiman wá bẹ̀ mí níbí.
Yẹ̀yẹ́
Sheikh Suleiman pẹ̀lú Sheikh Abdulrahman Adangba àti Sheikh Abdulhafiz Ake. Ìwọ iṣẹ́ wájú aláìmọ̀ orí báyìí
Ajá Kánò.
Tó lè ń dalé wa rú, tó ń gbé ìyàn bá wa jẹ́ pé ọ̀dà kásán táwọn ọ̀pẹ́ á ní ká ṣe sùúrù.
Ẹ dákun.
Sheikh Suleiman ní yóò ní yẹ̀yẹ́ Fúlàní rán wá o. Ó sì pé fóònù pé táwọn bá ti débi kan pé fún ẹ̀yin lẹ́ ń dá wàhálà lẹ̀, ẹ̀yin dáfẹ́ wá kú ẹ̀ṣẹ̀ lè ṣe gàdà